Ìlú Ẹ̀fọ̀n Aláàyè jẹ́ àkàndá ìlú kan tó dá yàtọ̀ láàrin àwọn ìlú tí ó kù nípínlẹ̀ Èkìtì. Ó wà nípa ìlú Ẹ̀fọ̀n Aláàyè ló máa ń jẹ́ àpẹẹrẹ rere àti àwòkọ́ṣe fọ́pọ̀ àwọn ìlú tí wọ́n yí ìlú náà ká. Àkàìmọye àwọn ọmọ bíbí ìlú Ẹ̀fọ̀n Aláàyè lórí ti ṣẹ́gun ọlà fún dáadáa láwùjọ káàkiri gbogbo ibi tí wọ́n tẹ̀dó sí lágbàáyé. Bí wọ́n ṣe ń jẹ àjẹyó àti àjẹṣẹ́kù náà ni wọ́n tún rántí láti ṣe àwọn nǹkan tó tọ́ àtèyí tó yẹ sílùú fún ìrànlọ́wọ́ àwọn tí wọ́n nílò rẹ̀. Ìkan pàtàkì lára àwọn ọmọ ọkọ tí ó tún jẹ́ àmúyangàn ọmọ bíbí ìlú Ẹ̀fọ̀n Aláàyè ní ìránṣẹ́ Ọlọ́run Stephen Kórèdé Olúwaṣọlá táwọn ènìyàn máa ń pè ní SKO. Bí SKO ṣe jẹ́ ìránṣẹ́ Ọlọ́run nínú ìjọ Christ Apostolic Church CAC ẹ̀ka ìlú Luton lórílẹ̀‐èdè UK, tí Olúwa sì ti gbé ọwọ́ rẹ̀ sókè gidigidi nínú okòwò rẹ̀ gẹ́gẹ́ bí olùdásílẹ̀ iléeṣẹ́ Defenor Nigeria Limited. Bẹ́ẹ̀ ni Ọlọ́run fi àánú ọmọ ènìyàn sí lójú gẹ́gẹ́ bí ṣoore-ṣoore tí kì í rojú oore ṣíṣe. Pastor Stephen Kórèdé Olúwaṣọlá kì í fọ̀rọ̀ àwọn ọ̀dọ́ ìlú Ẹ̀fọ̀n Aláàyè ṣeré rárá. Àkàkà tán àwọn ọ̀dọ́ ní SKO ti fà lọ́wọ́ sókè láti gòkè ọlà láwùjọ, nítorí SKO nígbàgbọ́ wípé àjọjẹ òdùn bẹ́ẹ̀ nìkan ò ní, bẹ́ẹ̀ ni ọjọ́ iwájú rere àwọn ọ̀dọ́ ló sì tún jẹ́ lọ́kàn gidigidi. Ètò ìrànlọ́wọ́ SKO kò yọ àwọn akẹ́kọ̀ọ́ ìlú Ẹ̀fọ̀n Aláàyè sílẹ̀ o. Ìdí rèé tí SKO fi gbé ètò gbígba fọ́ọ̀mù ìdánwò JAMB fún àwọn 100 akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ girama nílùú Ẹ̀fọ̀n Aláàyè lọ́dọọdún. SKO Ẹ̀fọ̀n Education Empowerment Initiative for 100 prospective JAMB candidates across Ẹ̀fọ̀n local government. Ọdún kẹfà rèé tí ètò ìrànlọ́wọ́ fáwọn 100 akẹ́kọ̀ọ́ ti máa ń wáyé tí ó sì dáwọ́ dúró lọ́dọọdún. Lọ́dún 2026 yìí, àwọn 100 akẹ́kọ̀ọ́ káàkiri ìjọba ìbílẹ̀ Ẹ̀fọ̀n tún ti jàǹfààní ètò ìrànlọ́wọ́ ètò ẹ̀kọ́ SKO. A sì dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti subscribe sórí YouTube channel yìí, ẹ̀yin tẹ́ máa ń comment, tẹ́ máa ń like, tẹ́ ẹ dẹ̀ máa ń share àwọn videos wa. Ẹ dákun, ẹ bá wa gbọ́wọ́ lé subscription button, kẹ́ ẹ bá wa subscribe, kẹ́ ẹ lè máa ń láǹfààní láti wo àwọn oríṣiríṣi fídíò tá à ń jù sórí àtẹ ìkànnì yìí.
Adélábù Olúwatósìn Christiana.
Bóyá kí ẹ máa bá mi pa àwọn yẹn náà.
Ọlásùpọ̀ Ayọ̀bámi Ìsìnkẹ̀. Bákàrè Testimony. Adéjọ́lù Ọmọlára.
Táíwò Ayọ̀mídé Goodness.
Olúwatóyìn Mosúnmọ́lá. Oyèníran Ọlámídé.
Ọlásọpé Yínká.
Òní Emmanuel. Olúwarótìmí Ẹniọlá. Olúṣọlá Mercy.
Ṣé o mọ nọ́mbà fọ́ọ̀mù ẹ?
Adémọ́lá Tọ́yìn.
Kí ni nọ́mbà fọ́ọ̀mù ẹ?
Òní Olúwanífẹ̀ẹ́.
Ẹ lọ bá mi wá 27 jáde, 27, bá mi wá 27 báyìí, mo lè lọ́wọ́ báyìí, 27, 27, 27.
Adémọ́lá Tọ́yìnbù. Jimoh Animat Amina. Awódélé Akínsóyè.
Kí n má lọ fi ṣe kíní báyìí.
Olúwafẹ́mi ṣe fún mi. Adébọ̀dọ̀ Adébáyọ̀. Adésànmí Adéṣẹwà. Alọ́tìmílẹ́yìn. Adélékè Adérọ̀gbà Isaac. Ọlájúyìngbé Dọlápọ̀ Comfort. Abíọ́dún Esther. Òjó Doyinsola.
Your phone number.
Òjó Doyinsola. Babadé Bùkọ́lá.
24 àbí? Ẹ̀yà bí iyọ̀ ẹ̀.
Ẹ̀fọ̀n ìpẹ̀lẹ́ ọmọ olókè, òkè kọ́ máa láàyè tílé ogun, ẹ̀dúlé àwọn ẹ̀fọ̀n kú mọ́yẹ lọ́mọdé lágbà lulẹ̀ lóko ibi abíní náà ṣe. Ìmọ̀ọ́mọ̀ gbàgbé ulé ẹ̀fọ̀n èyí ò làákẹ́lẹ́ fọ̀n Ọlọ́run làbáríyá. Ẹ̀fọ̀n ìpẹ̀lẹ́ ọmọ olókè, ẹ̀dúlé àwọn ẹ̀fọ̀n kú Ọba láàyè lẹ́fọ̀n òwàràfà mẹ́fà kété ìdí ẹ̀fọ̀n mú gbọ̀ngbọ̀n àkàndá òlú Olódùmarè afẹ́fẹ́ ibẹ̀ ó tù ní lára omi ibẹ̀ àmúfọkànbalẹ̀ ní mú kẹjàrún ọjìnà sẹ́fọ̀n ẹ̀fọ̀n ìpẹ̀lẹ́ ọmọ olókè èdúlé àwọn ẹ̀fọ̀n kú mọ́yẹ. Uyọ̀lẹ̀ ẹ̀fọ̀n rẹ̀ láwùjọ èrò kùdáadáa máa ní ààyè ọ̀bàlú òsájà ẹ̀jìgàn ẹ̀mọ́ òkàgbé òsọ̀kan ẹ̀fọn ìdímú gbọ̀ngbọ̀n ẹ̀fọn. Ẹ̀fọ̀n ìpẹ̀lẹ́ ọmọ olókè òkè kọ́ máa láàyè etílé ogun ẹ̀dúlé àwọn ẹ̀fọ̀n kú mọ́yẹ lọ́mọdé lágbà lulẹ̀ lóko ibi abíní náà ṣe ìmọ̀ọ́mọ̀ gbàgbé ulé ẹ̀fọ̀n èyí ò làákẹ́lẹ́ fọ̀n Ọlọ́run làbáríyá ẹ̀fọ̀n ìpẹ̀lẹ́ ọmọ olókè ẹ̀dúlé àwọn ẹ̀fọ̀n kú mọ́yẹ. Ọba láàyè lẹ́fọ̀n òwàràfà mẹ́fà kété ìdí ẹ̀fọ̀n mú gbọ̀ngbọ̀n àkàndá òlú Olódùmarè afẹ́fẹ́ ibẹ̀ ó tù ní lára omi ibẹ̀ àmúfọkànbalẹ̀ ní mú kẹjàrún ọjìnà sẹ́fọ̀n ẹ̀fọ̀n ìpẹ̀lẹ́ ọmọ olókè ẹ̀dúlé àwọn ẹ̀fọ̀n kú mọ́yẹ.
Uyọ̀lẹ̀ ẹ̀fọn rẹ̀ láwùjọ èrò kùdáadáa máa ní ààyè ọ̀bàlú òsájà ẹ̀jìgàn ẹ̀mọ́ òkàgbé òsọ̀kan ẹ̀fọn ìdímú gbọ̀ngbọ̀n ẹ̀fọn ìpẹ̀lẹ́ ọmọ olókè èdúlé àwọn ẹ̀fọn kú mọ́yé. Ẹ̀fọn ìpẹ̀lẹ́ ọmọ olókè òkè kọ́ máa láàyè etílé ogun ẹ̀dúlé àwọn ẹ̀fọn kú mọ́yé lọ́mọdé lágbà lulẹ̀ lóko ibi abíní náà ṣe ìmọ̀ọ́mọ̀ gbàgbé ulé ẹ̀fọn èyí ò làákẹ́lẹ́ fọn Ọlọ́run làbáríyá ẹ̀fọn ìpẹ̀lẹ́ ọmọ olókè ẹ̀dúlé àwọn ẹ̀fọn kú mọ́yé. Ọba láàyè lẹ́fọ̀n òwàràfà mẹ́fà kété ìdí ẹ̀fọ̀n mú gbọ̀ngbọ̀n àkàndá òlú Olódùmarè afẹ́fẹ́ ibẹ̀ ó tù ní lára omi ibẹ̀ àmúfọkànbalẹ̀ ní mú kẹjàrún ọjìnà sẹ́fọ̀n ẹ̀fọn ìpẹ̀lẹ́ ọmọ olókè ẹ̀dúlé àwọn ẹ̀fọn kú mọ́yé. Uyọ̀lẹ̀ ẹ̀fọn rẹ̀ láwùjọ èrò kùdáadáa máa ní ààyè ọ̀bàlú òsájà ẹ̀jìgàn ẹ̀mọ́ òkàgbé òsọ̀kan ẹ̀fọn ìdímú gbọ̀ngbọ̀n ẹ̀fọn ìpẹ̀lẹ́ ọmọ olókè ẹ̀dúlé àwọn ẹ̀fọn kú mọ́yé.
Ẹ̀fọ̀n ìpẹ̀lẹ́ ọmọ olókè, òkè kọ́ máa láàyè tílé ogun. Èdúlé àwọn ẹ̀fọ̀n kú mọ́yẹ. Lọ́mọdé lágbà lulẹ̀ lóko, ibi abíní náà ṣe. Ìmọ̀ọ́mọ̀ gbàgbé ulé ẹ̀fọ̀n, èyí ò làákẹ́lẹ́ fọ̀n, Ọlọ́run làbáríyá. Ẹ̀fọ̀n ìpẹ̀lẹ́ ọmọ olókè, èdúlé àwọn ẹ̀fọ̀n kú mọ́yẹ. Ọba láàyè lẹ́fọ̀n, òwàràfà mẹ́fà kété. Ìdí ẹ̀fọ̀n mú gbọ̀ngbọ̀n. Àkàndá òlú Olódùmarè. Afẹ́fẹ́ ibẹ̀ ó tù ní lára. Omi ibẹ̀ àmúfọkànbalẹ̀ ni. Mú kẹjàrún ọjìnà sẹ́fọ̀n. Ẹ̀fọ̀n ìpẹ̀lẹ́ ọmọ olókè, èdúlé àwọn ẹ̀fọ̀n kú mọ́yẹ. Uyọ̀lẹ̀ ẹ̀fọ̀n rẹ̀ láwùjọ èrò, kù dáadáa máa ní ààyè ọ̀bàlú òsájà ẹ̀jìgàn ẹ̀mọ́ òkàgbé òsọ̀kan ẹ̀fọ̀n ìdímú gbọ̀ngbọ̀n ẹ̀fọ̀n ìpẹ̀lẹ́ ọmọ olókè èdúlé àwọn ẹ̀fọ̀n kú mọ́yẹ. Ẹ̀fọ̀n ìpẹ̀lẹ́ ọmọ olókè, òkè kọ́ máa láàyè tílé ogun. Èdúlé àwọn ẹ̀fọ̀n kú mọ́yẹ. Lọ́mọdé lágbà lulẹ̀ lóko, ibi abíní náà ṣe. Ìmọ̀ọ́mọ̀ gbàgbé ulé ẹ̀fọ̀n, èyí ò làákẹ́lẹ́ fọ̀n, Ọlọ́run làbáríyá. Ẹ̀fọ̀n ìpẹ̀lẹ́ ọmọ olókè, èdúlé àwọn ẹ̀fọ̀n Mòye. Ọba láàyè lẹ́fọ̀n, òwàràfà mẹ́fà kété. Ìdí ẹ̀fọ̀n mú gbọ̀ngbọ̀n. Àkàndá òlú Olódùmarè. Afẹ́fẹ́ ibẹ̀ ó tù ní lára. Omi ibẹ̀ àmúfọkànbalẹ̀ ni. Mú kẹjàrún ọjìnà sẹ́fọ̀n. Ẹ̀fọ̀n ìpẹ̀lẹ́ ọmọ olókè. Èdúlé àwọn ẹ̀fọ̀n kú mòye. Uyọ̀lẹ̀ ẹ̀fọ̀n rẹ̀ láwùjọ èrò. Udáadáa máa ní ààyè ọbalú òsájà ẹ̀jìgàn ẹ̀mọ́ òkàgbé òsọ̀kan ẹ̀fọ̀n ìdímú gbọ̀ngbọ̀n. Ẹ̀fọ̀n ìpẹ̀lẹ́ ọmọ olókè. Èdúlé àwọn ẹ̀fọ̀n kú mòye. Ẹ̀fọ̀n ìpẹ̀lẹ́ ọmọ olókè. Òkè kọ́ máa láàyè etílé ogun. Èdúlé àwọn ẹ̀fọ̀n kú mòye. Lọ́mọdé lágbà lulẹ̀ lóko. Ibi abíní náà ṣe. Ìmọ̀ọ́mọ̀ gbàgbé ulé ẹ̀fọ̀n. Èyí ò làákẹ́lẹ́ fọ̀n. Ọlọ́run làbáríyá. Ẹ̀fọ̀n ìpẹ̀lẹ́ ọmọ olókè. Èdúlé àwọn ẹ̀fọ̀n kú mòye. Ọba láàyè lẹ́fọ̀n. Òwàràfà mẹ́fà kété. Ìdí ẹ̀fọ̀n mú gbọ̀ngbọ̀n. Àkàndá òlú Olódùmarè. Afẹ́fẹ́ ibẹ̀ ó tù ní lára. Omi ibẹ̀ àmúfọkànbalẹ̀ ni. Mú kẹjàrún ọjìnà sẹ́fọ̀n.
Pẹ̀lẹ́ ọmọ olókè, èdúlé àwọn ẹ̀fọn kú mọ́yé. Uyọ̀lẹ̀ ẹ̀fọn rẹ̀ láwùjọ èrò, kùdáadáa máa ní ààyè ọ̀bàlú òsájà ẹ̀jìgàn ẹ̀mọ́ òkàgbé òsọ̀kan ẹ̀fọn ìdímú gbọ̀ngbọ̀n ẹ̀fọn ìpẹ̀lẹ́ ọmọ olókè èdúlé àwọn ẹ̀fọn kú mọ́yé. Ẹ̀fọn ìpẹ̀lẹ́ ọmọ olókè, òkè kọ́ máa láàyè etílé ogun, èdúlé àwọn ẹ̀fọn kú mọ́yé lọ́mọdé lágbà lulẹ̀ lóko ibi abíní náà ṣe ìmọ̀ọ́mọ̀ gbàgbé ulé ẹ̀fọn èyí ò làákẹ́lẹ́ fọn Ọlọ́run làbáríyá ẹ̀fọn ìpẹ̀lẹ́ ọmọ olókè èdúlé àwọn ẹ̀fọn kú mọ́yé. Ọba láàyè lẹ́fọ̀n òwàràfà mẹ́fà kété ìdí ẹ̀fọ̀n mú gbọ̀ngbọ̀n àkàndá òlú Olódùmarè afẹ́fẹ́ ibẹ̀ ó tù ní lára omi ibẹ̀.
Orúkọ tèmi ni Ọ̀gbẹ́ni Ṣẹ́gun Òní. Ní yìí àwa bíi pé mo jẹ́ lára àwọn fans SKO, bàbá wa SKO. Àwọn ọmọ tó fẹ́ wọ yunifásitì, wọ́n wá gba kíni profile code wọn láti kán lè register wọn fún JAMB eléyìí tó máa ṣẹlẹ̀ ní láìpẹ́. SKO, tí bá máa ṣàpèjúwe ẹ̀ ní gbólóhùn kan, èèyàn gidi ni. Nínú tó ń ṣe yìí, ọmọ mi kan ti benefit níbẹ̀ tó dẹ̀ wà nínú tó wà ní school báyìí báyìí sọ yóò wà ní school. Tí a bá lè rí àwọn èèyàn tó máa ṣe irú tí ó ń ṣe yìí, á mà dá o. Mo dẹ̀ mọ̀ pé orí àwọn ọmọ yẹn á ṣàdúrà fún SKO lọ́dọ̀ kò ṣe bó ṣe ń ṣe. Mo fẹ́ sọ pé eré afẹ́ lè jẹ́ bí ìkarùn kẹfà tí mo tèmi mọ̀ tí mo mọ̀ pé ó ń ṣe lọ́dọọdún, because ọdọọdún ló ń ṣe. Mo dẹ̀ mọ̀ pé orí wọn á máa ṣe kí ni wọ́n á máa ṣàdúrà fún. Bí Oliver Twist, 100 náà ó èkó tó wọ́n sì rí àwọn tó sì wà, wọ́n sì rí àwọn tó sì wà. And nígbà tí mo débì yìí sì, mo rí pé Àwọn tó ń ṣe fún kò ń ṣe pé àwọn tó ti ní, àwọn tí ò ní ni mo rí bí tó dẹ̀ fún ní ọ̀fẹ́ láti ṣe JAMB ọ̀fẹ́ yìí. Ó jẹ́ kí inú mi dùn because ara àwọn míì wá ṣe nǹkan tẹ́ pé ṣe láwọn tó ń ṣe fún gan, àwọn tó jẹ́ ọmọ olówó ni wọ́n. Sọ̀rọ̀ mi yé yín? So inú mi dùn, mo dẹ̀ mọ̀ pé tọdún tó bọ̀ á ju 100 lọ. Ìmọ̀ràn mi fún wọn ni pé kán take it serious, kán take it serious. Mo sọ lẹ́ẹ̀kan, mo lọ́mọ mi ó ti jẹ́nu ẹ̀bùn kìíní rí, ó dẹ̀ wá school. So kán take it serious, kán dẹ̀ mọ tán ṣe. Opportunity lọ ní nígbà tí etí wa kò rí bí eléyìí, kò rí bí eléyìí. Opportunity ni, kán dẹ̀ má misuse ẹ̀, kán serious pẹ̀lú ohun tó bá ṣe, kán lè achieve whatever they want to achieve. Ìmọ̀ràn mi fáwọn olóṣèlú ni pé kán tán bá lè emulate, mo sọ ní the other time, mo ní tán bá lè rí èèyàn bíi méjì mẹ́ta tó bá ń ṣerú nǹkan wọ̀nyí, ìlú máa dáa, ìlú máa dáa. Kán jọ̀ọ́, kán jọ̀ọ́, kán bá emulate irú nǹkan tí SKO ń ṣe lénìí, kán bá a ṣe, ìlú á ṣe kí ni, á lè lọ òkè. Ọlọ́run á ràn gbogbo wa lọ́wọ́.
Àbẹ Bọ́sẹ̀dé Dorcas. A wá fún screening fún àwọn ọmọ wa.
Bó lẹ ṣe lè ṣàpèjúwe SKO?
Ah, he's a very nice man. Ó jọ̀yàn lójú pẹ̀lú program tó ń ṣe yìí. In fact, ó yà wá lẹ́nu. Wọ́n dẹ̀ ṣe gan-an fún àwọn èèyàn tó kù díẹ̀ káàtó tán ràn lọ́wọ́, tán ń ṣe. Ọlọ́run á ràn wọ́n lọ́wọ́ o. Iléeṣẹ́ wọn ò ní jóná o.
My name is Oluwafemi Blessing. I'm here to register for the free JAMB that is ongoing, sir. This exercise is actually good and it's nice. It's helping us individually. The youth here are very much happy. And SK is actually a good person because this is offering us a free JAMB and he is doing it consistently every year, and that is a great stuff of him. Actually, he is a great man. All right, my advice for students like me that benefited from this free JAMB of a thing is that they should keep going and never give up on education, because this thing that is actually doing is because he is trying, his efforts must not be wasted. So they should put more effort on their educational stuffs. My name is Oluwafemi Blessing.
Ọládìran Mary. The program is good. Mo dúpẹ́ lọ́wọ́ SKO fún nǹkan tó ń ṣe fún wa o. Ọwọ́ wọn á máa lọ òkè. Ọwọ́ wọn ò ní kan ìsàlẹ̀ àpò. Ìmọ̀ràn mi fáwọn student tó gba fọ́ọ̀mù yẹn ni pé kí gbogbo wa ṣe àṣeyọrí.
Ìdòwú Precious Olúwadámilọ́lá. Paríọlá Bùkúnmi Grace. Òní Emmanuel. Òní Emmanuel Adeleke. Oyeniran Ọlámídé Emmanuel. Olúwatóyìn Mosúnmọ́lá. Bákàrè Testimony. Bákàrè Testimony. Fápóndà Victor. Fápóndà Victor. Ẹ ariwo yẹn pọ̀. Ọdẹ́yẹmí Esther. Ọlásùpọ̀. Ọlásùpọ̀ Ayọ̀bámi. Adékúnlé. Ọládàpọ̀ Ìdòwú. Adésanmí Adéṣẹwà. Irọ́, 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 no, the same form ni. Mo mọ̀ mọ̀ fẹ́ fi Akíọ́lá. Akíọ́lá Tóbilọ́ba Emmanuel. Akíọ́lá Alọ́. Abíọ́dún Ẹ̀sà. Adédọ̀tún. Ọlátúnjí. Ọlájídé. Elijah. Elijah Ọlámídé. Olúwafẹ́mi Blessing. Olúwafẹ́mi Ṣeunfúnmi. Adétúbẹ̀rù pẹ̀lú Olúṣẹ́gun Abíọ́lá Awódélé Abísóyè. Joseph Taiwo. Bọ́lájí Felicia Ọbádáre. Adébọ́dún Fálàsẹ.
Àwọn Fálàsè, Aládéjàre, Táíwò Títí Láyọ̀, Àlàbá Adéwálé, Olúwasínà Dámisí, Adésọjí Ọ̀kẹ́, Ọlásọpé Yínká, Òjó Samuel, Ọlábánjí, Ọláníyàn Yétúndé Florence, Afọlábí Janet, Ọlájúyìgbé Dọlápọ̀, Adébáyọ̀ Ọlájúyìgbé, Adébáyọ̀ Victor, Ọládìran Adékúnlé, Ọlọ́fíndàre, Olúṣẹ́gun Ọláìdé, Olúṣẹ́gun Abẹ́ Bólúwátifẹ́.